Àfinimọ̀nà wá ṣamọ̀nà mi o. Àfinimọ̀nà.
MSP on the mix, baby.
Dákun wá ṣamọ̀nà mi o. Nílé ayé o. Dákun wá ṣamọ̀nà mi o. Nílé ayé. Dákun wá ṣamọ̀nà mi o. Nílé ayé o. Dákun wá ṣamọ̀nà mi o. Nílé ayé. Iṣẹ́ ìránṣẹ́ ga, iṣẹ́ ìránṣẹ́ lé ó lé o. Iṣẹ́ ìránṣẹ́ ga, ó lé ó lé o. Iṣẹ́ ìránṣẹ́ ga, iṣẹ́ ìránṣẹ́ lé ó lé o. Iṣẹ́ ìránṣẹ́ ga, ó lé ó lé o. Bàbá mi ló lọ́kọ̀ tí wakọ̀ rẹ̀ o. Wọ́n ti mọ̀ pé mo wà nínú ọkọ̀ o. Bàbá mi ló lọ́kọ̀ tí ń tukọ̀ lọ. Ó ti mọ̀ pé mo wà nínú ọkọ̀. Sinmi délé ọlọ́kọ̀ yìí o. Bàbá mi má ṣe jẹ́ kọ́kọ́ yìí dànù o.
Let us rise on our feet and share the grace. May the grace of our Lord Jesus Christ, the love of God, and the sweet fellowship of the Holy Spirit be with us now and forever. Amen. Surely, goodness and mercy shall follow us all the days of our lives, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen. Praise the Lord! Brethren, brethren, turn to your neighbor and say to him or her, "You are blessed. You are blessed. You are blessed. You are blessed. You are blessed." Now,
Ìpìlẹ̀ tí Jésù fi lélẹ̀ léyìí tí bàbá aládùúrà ń tọ́. Kẹ̀dà má ṣe rò pé ó yà kúrò níbẹ̀ o, ó dúró lé Kristi àpáta o.
Desire, Pastor Bayọ̀dé, ṣe rántí láti ṣàlàyé fún ṣá ministration tẹ́ ń lọ ní Kaduna?
Mommy.
Ministration? Kí ni mọ́mí sọ ń pa ẹ̀?
Má bínú, sweetheart. Ọmọ, mo ṣe ń wo bí n ṣe fẹ́ gbé kalẹ̀ fún ẹ náà ni, torí mo ṣẹ̀ṣẹ̀ dé láti ministration kan ni. So mo ń wo the right time láti ṣàlàyé fún ẹ.
Mo tún nà mí. But mọ́mí, ẹ́ ó ti fẹ́ máa di gbogbo gbà o.
Ó mọ ẹgbẹ́ kò sí nǹkan tó ń lè ṣe sí o, kò sí nǹkan agbára, ó kọjá agbára tèmi fúnra mi. It's your daddy, your daddy ni o.
Dad.
Ṣó ti prepare?
Yes, sir.
By Tuesday, you are going.
Tuesday? That's 2 days. Daddy!
It's okay. It's okay.
Mom!
Kí ni Ìsìrì iṣẹ́ Olúwa ni. Nígbà tí wọ́n ń ṣe báyìí, kí ló fẹ́ kémi ṣe? O ò mọ ọdún tèmi ti ń bá bọ̀ ni.
Mọ́mí, ẹ̀yin ti dàgbà náà.
Ah, ah, bó ṣe mọ́ mi lára náà ló máa mú ẹ lára.
Tuesday.
It's okay.
Kí ni? Ayọ̀ ìpọ̀.
Mi ní pẹ́ dé ṣùgbọ́n. Eléyìí ò ní pẹ́ tó ti tí mo ṣẹ̀ṣẹ̀ dé ṣùgbọ́n.
Ó má pẹ́ ní o.
Kò lè pẹ́, kò lè pẹ́. Ó bá yẹn ṣe daddy, abẹ́rẹ́ báwọn mi ṣe ń ṣe. Ẹ̀mọ́ bí mi náà ṣe máa ń ṣe nígbà yẹn tá a ṣe bẹ̀rẹ̀.
Time wọn lára. Àbí time wọn lára.
Ó yẹ gbàdúrà, gbàdúrà, yẹ kí daddy gbàdúrà fún yín.
Ní orúkọ
Bàbá mú ń bẹ̀bẹ̀ o, àdẹ̀dá mú ń bẹ̀bẹ̀ o, dákun má ṣe dojú àdúrà tì mí, dákun má ṣe dojú àdúrà tì mí.
Ní ìsinsìnyí. Ó Jẹ́ sọ́lú daddy ìrìn bí dáadáa sí.
Ẹ wò dáadáa, ẹ wò dáadáa.
Sọ.
Irọ́, ẹ mú láti bẹ̀rẹ̀ ní ìsinsìnyí, yeah.
Ní ìsinsìnyí.
Brother Ayinde, a ní àwọn neighbors.
Sir.
Ẹ ní láti pariwo. Ẹ farabalẹ̀, èmi àti yín lájọ wa bí tá à ń study Bible. Kò ń ṣe congregation lẹ́wà, tẹ fẹ́ kán gbóhùn yín láti ẹ̀yìn.
And even tẹ́ bá wà ní congregation gan, a ní microphone. So ẹ fẹ́ lẹ mú.
Ní ìsinsìnyí ó.
Díà, ẹ kúṣẹ́ o.
Ẹ ra.
Ẹ kúṣẹ́ Olúwa.
Yeah.
Díà, kí ni kí n prepare fún yín?
Oúnjẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti gbàgbé pé àwẹ̀ wà lẹ́nu.
Bẹ́ẹ̀ ni, àwẹ̀ wà. But èmi á prepare nǹkan tèmi máa jẹ́ ń tèmi.
Ṣé wo ò gbàwẹ̀ ni?
Ẹ wo, ara mi ò gbé tèmi, Jésù ti bá mi gba gbogbo àwẹ̀ mi. Ṣẹ́yìn ò jẹ́ ń tiyín?
Tó bá fẹ́ lọ prepare tí ẹ lọ prepare, èmi ò jẹ. Á dẹ̀ wùn mí tí ìwọ náà ò bá jẹ kájọ gba àwẹ̀ yìí.
Èmi máa lọ dáná tèmi. Mi ò gba tèmi.
Ẹ wo mọ́, ẹ bá mi fi oúnjẹ ti tèmi sí èyí tẹ́ fẹ́ lọ sí yẹn.
Ẹ̀yin máa jẹ.
Bẹ́ẹ̀ ni.
Kò sí wàhálà. Ẹ ṣé.
Brother Ayinde.
Ní
Kí ló dé? Ẹ gbàwẹ̀ lénìí ni.
Mo ti mú mi kí n tó kù lè sà. Àwọn òpin tó bá dọ̀la kí èmi náà continue.
Kí ló dé tẹ́ fi mú mi nígbà tẹ́ mọ̀ pé àwẹ̀ wà lénìí?
Inú burúkú kan rún mi lóru. Mo wá gbé omi, mo wá gbàdúrà sí mọ́jú. Ìgbà tílẹ̀ wá mọ́, àdúrà tí mo fi jagun sínú omi, omi ni mo mu tọ́lọ́run fi bá ń bógun náà wí. Jésù gbàkóso náà ayé mi ni sà. Mi ò rántí ibi tá a délẹ̀ kan yẹn. Ní ìsinsìnyí.
Hallelujah, hallelujah, hallelujah.
Ẹ kú àdúrà.
Ẹ ṣé.
Mo ní kí n gbé tíì yìí wá fún yín. Since mo mọ̀ pé tẹ bá fẹ́ lọ ṣe ministration, ẹ kì í fẹ́ jẹun lọ.
That's so thoughtful of you.
Thank you,
Thank you, dear.
Okay, dear.
All right, thank you. Amen. Hallelujah. God is good. All the time. All the time. Are you feeling what I'm feeling? Yes. It is a special Sunday. A Thanksgiving Sunday. And I'm Holy Spirit filled. Okay, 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 brethren, brethren, can you feel the presence of the Holy Spirit? Can you give Jesus seven hallelujah? Thank you, Jesus. Jesus, I love you. Maleka Gabaya. Regebol. Makasanda River Shonde. Tell them, mommy. Tell them. Marasanda Rekebo. Oh my Lord, Jesus is so good to me. I love Jesus.
I love Jesus.
Jesus, I love you.
Jesus, I love you.
You see, my beautiful family, my lovely brethren, I don't know about you, but me, I love Jesus. Jesus, I love you. Wow! Maleka Gabaya Santa Rekebo. Rí. Darling G, my darling Jesus, oh my darling Jesus.
I love you so, my darling Jesus. Oh my darling Jesus, my wonderful Lord.
Okay, somehow, somewhere, we are still not connected. I'm kind of gingered. I need a very special song to drive everybody, I mean, all and sundry, to that level. We have to be in sync. Give me something spectacular, something nice. Sing something.
Or something. We are not there yet. I want something very special. I mean, something energetic. Something that could bring the level of the energy I'm feeling to connect with your synergy and we ginger all together. Come on, give me that one. You know what I'm talking about now. Okay, let's go there. Take us there. I need everybody to be gingered. I'm on another level. I trust you.
Once again, choir, praise the Lord. The living Jesus. Are you ready? Onídúró mi ẹ ṣé.
That is what we're talking about. Something like that. Hey! Hey!
Onídúró mi ẹ ṣé.
Pastor Mayode, èmi ni, èmi ni. Kí ló ṣẹlẹ̀ gan-an? Kí ló fa gbogbo wàhálà tó ṣẹlẹ̀? Kí ló ṣe yín?
Pastor Mayode, Pastor Mayode, the Bible said, by his stripe we are healed. Ṣé ẹ ṣọ́ pé wà okay? Pastor.
Ẹ jọ̀ọ́, èmi ò bá dá lábàá.
Bóyá ká gbé wọn lọ sí hospital tó ló bọ́n ṣe ń ṣe yìí.
Bẹ́ẹ̀ni, wọ́n ní láti lọ sí hospital because something is wrong.
Ẹ jọ̀ọ́ o, àbí ẹ fa nǹkan ni ọ̀ ẹ mú kankan?
Irú ọ̀rọ̀ wo nìyẹn? Wo ni wọ́n fa nǹkan, wọ́n mú nǹkan? Kí ló fẹ́ fà, kí ló fẹ́ mú?
Ẹ má bínú mà, kò yé mi náà ni. Ó ṣe mí kàyéfì ni.
Jesus Christ.
Ó parí. Ó parí.
Ó parí ni. Tí Jésù parí lórí ìyá rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tí Máyọ̀dé parí sórí ṣíà nínú ṣọ́ọ̀ṣì.
Lórí iṣẹ́ àjọ.
Jesus.
Pásítọ̀ Ṣẹ̀yẹ, ẹ káàsán, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú iṣẹ́ Olúwa.
Olúwa ló ṣe.
Family nǹkan?
Àdúpẹ́ ma.
Nǹkan tí mo fi pè yín concerning ọ̀rọ̀ Pásítọ̀ Máyọ̀dé.
Okay.
Ní gbogbo orúkọ àwọn pastors tó wà níwájú wa, mo rí i pé òun ni àwọn èèyàn really mú concerning the revival.
Okay. Okay. Well, in that case, tó bá pè yẹn o, Pastor Mayode is spirit filled. Pastor Mayode is a crowd puller any day. When it comes to èèyàn tó Ọlọ́run lò, no, my God, it's wonderful. Ọlọ́run gbénú ẹ̀ṣẹ̀ ni. He's a reliable person. Anywhere tó bá wà, I'm sure people will come from the north, south, east, west láti wá sí revival yẹn. He's a crowd puller. He's a good choice. He's a wonderful choice. He's a wonderful choice, man.
Okay, Pastor Ṣẹ̀yẹ, nísìnyí tí ẹ ti approve ẹ Pastor Mayode, màá tender ẹ sí committee ní our next meeting.
Okay.
So I'll get back to you.
Okay.
And so that you carry on your normal duty on the revival.
Okay, ma. Okay, ma. Okay, ma. Ẹ ṣé ma.
And all that.
Ẹ ṣé ma.
Olúwa ṣeun.
Yes, Yes, Ẹ ma, ẹ ṣé ma.
Ẹ pẹ̀lẹ́. Ẹ dẹ̀ kú iṣẹ́ Olúwa náà. Yes.
Ẹ kú dìde.
Lákòótán, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká ní Jésù ní Olúwa àti Olùgbàlà wa. Ènìyàn tí ò bá ní Jésù, ènìyàn lásán ni. Ó wáyé asán, ó wálé ayé wá pòfo. Ìdílé tí ò ní Jésù, ìdílé lásán ni. Nítorí pé kí ni? Jésù ń bọ̀. Ó lóun ń bọ̀ kọ́kán bí olè lóru. Ẹ jẹ́ ká ní Jésù ní Olúwa àti Olùgbàlà wa. God bless you all. Can we?
Praise the Lord. Praise the living Jesus.
Hallelujah!
The Lord is good.
All the time. Come on, church, the Lord is good.
Ọlọ́run.
Ó dá àwọn òkè ìgbàanì. Ẹ̀yin ni ọpẹ́ wa fún. Ó bàbá Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì. Ẹ̀yin wọ́n tún gbé ga o, bí kò ṣe bàbá lókè. Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi.
Hey.
No, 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 no. You can't tell me that. O lè sọ fún mi pé o mọ bí pant yẹn ṣe dé àpò mi. What are you talking about?
Kí ló ń sọ fún mi? Tẹ́ bá ti bẹ̀rẹ̀ rádaràda náà lẹ máa ṣe gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ yìí. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ rádaràda, ìwọ o fi pant sínú àpò. O wá ń sọ fún mi pé o mọ bí wọ́n ṣe fi pant sínú àpò ẹ. Àbí má bàa mi sọ rárá. Ah, tó bá jẹ́ pé wọ́n nìkan lẹ̀sìn rẹ lára lẹ́nìí kò bá má dá o. Ó wá fi ẹ̀sìn rẹ mi lára. Èmi ọmọ Daddy G.O. Níbo gan-an ló ti rí pátá? Níbo ló ti rí?
No, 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 no. Wait, wait a minute. Tàbá jẹ́ ká tiẹ̀ gbà pé kò ń ṣe wọ́n ló fi sí mi lápò. So tí gbogbo Yorùbá gbà mí gbọ́ pé mi ò mọ bí pàǹtí ẹ̀ ṣe dápò mi, ìwọ tó jẹ́ ìyàwó mi ò gbà mí gbọ́.
Kí èmi gbà ẹ́ gbọ́? Kí èmi gbà ẹ́ gbọ́ pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Kí èmi gbà ẹ́ gbọ́? Mi ò lè gbà ẹ́ gbọ́. Máyọ̀dé, mi ò lè gbà ẹ́ gbọ́. Ah, ó ti ń pọ̀ jù. I am tired. I am tired.
Àfinimọ̀nà wá ṣamọ̀nà mi o. Àfinimọ̀nà, yeah.
Ah, in fact, Pastor, I'm highly disappointed. Pastor Mayode, Pastor, I don't even know what to say. I don't know what to say.
Imagine kí ìwọ anointed man of God kó ní káwọn èèyàn dìde fún àdúrà, káwọn èèyàn má dáhùn.
Pastor, ṣé wọn dáhùn nìkan ni? Àbọ̀ ń dìde lẹ́yọ̀ kọ̀ọ̀kan tó ń bọ́ síta?
Man yẹn need àdúrà gidi. Wọ́n ní láti gbàdúrà gidi gan. 'Cause I'm really, really shocked.
But Pastor, kí la máa ṣe nísìn?
I will address it on Sunday in church.
Ah, that would be better, Daddy. That would be better.
Pastor Mayode, wọ́n need serious prayer.
Ah, it's true because iṣẹ́ ìránṣẹ́ Kì í ṣe nǹkan tó easy. It needs serious prayer.
Lágbára Ọlọ́run, Ọlọ́run á gbàkóso. Mo mọ̀ pé gbogbo àwọn tó ti lọ yẹn, lágbára Ọlọ́run, they will all come back.
Amen. Amen. Thank you so much, Daddy. Ó dàbọ̀ sir.
Iṣẹ́ ìránṣẹ́ ga, iṣẹ́ ìránṣẹ́ lé ó lé o, iṣẹ́ ìránṣẹ́ ga.
Mọ́mì, ojú gbà wá tì.
Mọ́mì, ẹ ní believe pé a wà nínú church, bí Pastor Mayọ̀dé ṣe gba mic báyìí, gbogbo àwọn ọmọ ìjọ tó wá fún revival, ẹyọ kọ̀ọ̀kan ní gbogbo wọn dẹ̀ jáde kúrò ní church.
Torí pé kí ni? Ẹ gbọ́, Pastor Mayode, what's happening?
Mọ́mí, ẹ wò, gbogbo ẹ̀ ti sú mi. Kò yé mi mọ́ rárá. Mọ́mí, mo fẹ́ para mi.
Iṣẹ́ ìránṣẹ́ ga, iṣẹ́ ìránṣẹ́ lé ó lé.
Pastor Mayode, is it the seminar you called me for?
It is well with you, Sister Mercy. Ẹ farabalẹ̀. Ṣebí ẹ mọ̀ mí dáadáa. You know I'm a man of God. Hmm?
Yes.
Mi dẹ̀ kí n ṣòpònú afọ́fúngbẹ̀mù. Ó ní reason tí mo fi invite yín wá síbí báyìí. Seminar ni mo pè fún yín, right?
Yes.
Ẹ̀hẹ́n. Seminar náà ni. A ṣe pọ̀ jù báyìí lọ.
Okay.
Mo kàn invite everybody. A máa assemble síbí báyìí from here láti máa move lọ sí seminar tá à ń lọ. Ṣé get? Àmọ́ ó ní reason tí mo fi single ẹ̀yin out láàárín ọ̀pọ̀ èèyàn. Are you with me, Sister Mercy?
Yes, of course.
The reason is ọmọ ológo ni yín. Ẹ wá lógo lásán, ògo yín ń dán. Ológo dídán ni yín tó ń tàn yìnrìnyìnrìn. Ó ń dazzle. Àmọ́ Ọlọ́run má wàá jẹ́ kí a rí nǹkan tó lè fà á kí ògo tó ti ń dán, tó ń tàn yìnrìnyìnrìn, tó ń dazzle kó wá dim lójijì.
No, kò lè ṣẹlẹ̀.
Ìràwọ̀ yín ò ní wọ̀ lókun.
Mi?
Ṣé ń get mi?
Mo ń get yín.
Reason tí mo fi pè yín wá síbí báyìí ni.
Okay.
Ẹ get. And now, kí irú nǹkan báyìí má bàa lè ṣẹlẹ̀, ẹ need láti súnmọ́ a man of God like me. Hmm? You know, I'm young, I'm energetic, I'm vibrant, and I'm spiritual.
Okay.
Irú energy yín tẹ̀yìn ní tó dull yẹn, tó bá súnmọ́ energy tẹ̀yìn, unlike charges ni wá. Hmm? Tá bá gbé súnmọ́ra wa, ó máa attract. Tó bá jẹ́ pé like charges ni, ìyẹn máa repel. Naturally, we are kind of compatible. Okay? Look at your color. Look at your color. You're glowing inside out. And again, look at how flawlessly beautiful you are. Ẹ get, ẹ ò bẹ fresh tẹ mọ́. Mi lè imagine ìbọrálẹ̀ yín ní òwò ọmọlúwàbí bó ṣe máa.
Holy Ghost fire!
Maleka Gabaya Sontoro. You are getting me wrong. Sister Mercy, ẹ ń get me wrong. Mo mean, tèmi àti yín, bàbá tí bá gbé synergy mi wọnú energy yín, tí mo fà No, Sister Mercy, You are not getting my point.
Don't touch me! Don't touch me! Don't touch me! Jesus! Jesus!
Mara Sanda Riba Shekete Bobo.
Jesus!
Ẹ get.
Jesus!
No, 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 no. Listen to me. Mo mean pé, tabajọ wà.
Jesus.
Tí mo ń gbé anointing mi, tí mo ń charge, tí mo ń charge, tí mo ń gbé wọ̀nyí lára. Regebo sonto makashi.
Holy Ghost fire!
Rima.
Holy Ghost fire! Holy Ghost fire! Holy Ghost fire! Something is wrong with you.
Ẹ ní sùúrù, ṣé èmi ò ní kẹ́ má fọ́ mi létí? Ó lè jẹ́ fetish tí yín nìyẹn. Ẹlòmíín like kó so ọkùnrin mọ́lẹ̀, kó lù ú dáadáa kó tó bára wọn lò. Ẹlòmíín kó tó fọyàn lẹ́nu, ẹlòmíín kó tó gbòòrò àgèyàn, ó like kó chain ẹ̀, á chain ẹ̀.
Jesus.
Bójú ọkùnrin ni tó jẹ́ fetish ẹ̀ nìyẹn, á chain ọmọbìnrin náà, á nà, á wipe ẹ̀, tó yẹn ń wipe ẹ̀, á máa turn ẹ̀ on, á máa turn ẹ̀ on. Wọ́n pè yẹn ní BDSM, bondage sex ni. Ẹni sọ̀rọ̀, ó lè jẹ́ nǹkan tó fẹ́ fẹ́ nìyẹn. So tẹ bá fọ́ mi létí lẹ́ẹ̀mẹ́ 100, tó bá pè nǹkan tó máa turn yín náà nìyẹn, tó máa turn yín on nìyẹn, mi ò mind. Àmọ́ bí òṣè kan ṣoṣo, ẹ fún mi láyè kí n fọ́kúlé yín. Ẹ jẹ́ kí n já ṣọ́ọ̀pù yín, ẹ jẹ́ n fọ́ yín lẹ́nu, ẹ jẹ́ ká gbé súnmọ́ra wa, Sister Mercy. Ẹ̀kan péré, ẹ̀kan, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Dákun wá ṣamọ̀nà mi o, nílé ayé o. Dákun wá ṣamọ̀nà mi o, nílé ayé.
Ẹ jọ̀ọ́ má, ẹ má bínú pé a fẹ́ gbà yín lákòókò. Ọ̀rọ̀ kan tó wà very important.
Mo dẹ̀ feel pé ó wà fundamental, òun ni mo fẹ́ fi tó yín létí. Kó dẹ̀ má bàa jù báyìí lọ la ṣe ní pé ká sáré tọ̀ yín wá.
Kí ni mà?
Ẹ ṣe jẹ́ kí ta ni ọ̀rọ̀ ṣẹlẹ̀ sí gan?
Èmi gangan ni mà.
Sister Mercy, kí ló ṣẹlẹ̀?
Ma, daddy, àwọn
Pastor Mayọ̀dé.
Pastor Mayọ̀dé ni sà, ni mà. Wọ́n kọ́kọ́ pè mí wípé àwọn rí vision sí mi.
Okay.
Ok, ìgbà tó tún pẹ́ lọ sọ fún mi wípé àwọn rí ògo ní ara mi. Ok, mo wá wò pé okay. Wọ́n wá ní pé àwọn ní láti pé mo máa ní láti tẹ̀lé wọn lọ fún seminar. Wọ́n wá fún mi ní àdírẹ́sì hotel. Mo wá wò pé okay, ó possible kí wọ́n máa ṣe seminar ńbẹ̀. Mo dẹ̀ lọ, ìgbà tí mo máa débẹ̀, wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní harass mi nìyẹn. In fact, mo fọ́ wọn létí. I'm so sorry, ma. I'm sorry about that, ma.
Exactly bó ṣe ṣàlàyé bẹ́ẹ̀ náà ló ṣe ṣàlàyé fún mi.
Mo wá wò pé kí n má bù mọ́ra torí ẹ̀ mo ṣe wò pé okay, I should just come to you and let you know.
God bless you.
Amen, ma.
Brother Peter.
Yes, ma.
Ọlọ́run á pọ́n yín lé.
Àmín ma.
Amen, ma.
Ẹ ṣiṣẹ́ ìránṣẹ́ yìí débi tó máa lápẹẹrẹ.
Àmín.
Ẹ dẹ̀ jèrè. Ẹ ní kùnà ògo.
Àmín.
Sister Mercy.
Ma.
Tó bá yẹ pé lóòótọ́ nǹkan tẹnu ṣẹlẹ̀ ṣẹlẹ̀.
Yes, ma.
Don't be sorry wípé ẹ fọ́ létí. Don't be sorry, please.
Yes, ma.
Ṣé rí ma, lóòótọ́ mi ò sí níbẹ̀, ṣùgbọ́n mo lè gbẹ̀rí ẹ̀jẹ̀ torí pé this is not the first time tí nǹkan
Of course, of course. Ó ti ń ṣe sí àwọn ọmọ ìjọ mi.
This is not the first time. Ṣé rí, lára àwọn choir, àwọn choristers méjì ni wọ́n ti fi ẹjọ́ pastor sùn mi, but mo ń wò wípé let's try and look over it, but ó ti tún wá ń di gbogbo gbà ń sìn. Òun la ṣe wò pé ká wá sọ fún yín mà, ẹjọ́ ẹ má pọ̀ mi.
Ẹ jọ̀ọ́ ma, ẹ bá wa wá nǹkan ṣe sí ní kíákíá.
Ṣe sí ọ̀rọ̀ kó tó jù báyìí lọ. Yes, ma'am.
He's a liar.
Hey, hold it right there. Kí ni nǹkan tó ń bá mi sọ? Kí ni rubbish tó ń bá mi sọ lẹ́nu?
Kí ni nǹkan tẹ́mi ń bá ẹ sọ? Nǹkan tí èmi ń bá ẹ sọ, ọmọ iye ọdún tí daddy mi fi build church tó ń dàrú náà. Ọmọ iye ọdún tí daddy mi fi ṣiṣẹ́ kí wọ́n tó build church yẹn. Tí ò bá ń ṣe ìfẹ́ tí wọ́n ní sí ẹ, ìfẹ́ tí wọ́n ní sí ẹ, òun ni wọn ò ṣe lè dín ìwọ ẹ lóye láti join. Ìwọ odidi pastor, ìwọ yìí náà ni wọ́n bá ẹ lóòótẹ́ pẹ̀lú ọmọ ìjọ. Ìwọ yìí náà ni o ti bá gbogbo ọmọ akọrin sọ̀rọ̀. Ìwọ yìí náà ni ló bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi ìranù nínú ìjọ àti níta ìjọ. Ìwọ yìí náà ni yẹ́ tó ń sọ fún mi pé kí ló ń bá mi sọ, kí ló ń bá mi sọ? Ó tó bẹ́ẹ̀, ó tó kó sọ̀rọ̀, ó tó kó sọ̀rọ̀. Wo, ọ̀rọ̀ ẹ ti ń sú mi, ọ̀rọ̀ ẹ ó ti ń sú mi. Tí ò bá dẹ̀ wá nǹkan kan ṣe sí, èmi àti ẹ àmú nǹkan lẹ̀.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Kí ni o rò pé mo lè ṣe báyìí? Kí ni kì í ṣe?
Nǹkan tó lè ṣe? Èmi ló ń béèrè nǹkan tó lè ṣe lọ́wọ́ ẹ̀. Wo, wàá pe àró àti ọ̀dọ̀fin inú ẹ̀, wọ́n máa sọ nǹkan tó yẹ kó o ṣe fún ẹ. Tó bá jẹ́ pé mi ló fẹ́ béèrè nǹkan tó yẹ kó o ṣe lọ́wọ́ ẹ̀, wàá pẹ́ níbi tó dúró sí yẹn. Rubbish.
Iṣẹ́ ìránṣẹ́ ga, iṣẹ́ ìránṣẹ́ lé ó lé o, iṣẹ́ ìránṣẹ́ ga. Ó lé ó lé o. Bàbá mi ló lọ́kọ̀ tí wakọ̀ rẹ̀ o. Ó ti mọ̀ pé mo wà nínú ọkọ̀ o. Bàbá mi ló lọ́kọ̀ tí ń tukọ̀ lọ o. Ó ti mọ̀ pé mo wà nínú ọkọ̀. Sinmi délé ọlọ́kọ̀ yìí o. Bàbá mi. Má ṣe jẹ́ kọ́kọ́ yìí dànù o. Bàbá mi. Má má jẹ́ kọ́kọ́ yìí wọgbó. Bàbá mi. Mú mi délé ọlọ́kọ̀ yìí o. Bàbá mi. Dákun wá ṣamọ̀nà mi o. Nílé ayé o. Dákun wá ṣamọ̀nà mi o. Nílé ayé. Dákun wá ṣamọ̀nà mi o. Nílé ayé o. Dákun wá ṣamọ̀nà mi o. Nílé ayé. Iṣẹ́ ìránṣẹ́ ga, iṣẹ́ ìránṣẹ́ lé ó lé o. Iṣẹ́ ìránṣẹ́ ga. Ó lé ó lé o. Iṣẹ́ ìránṣẹ́ ga, iṣẹ́ ìránṣẹ́ lé ó lé o. Iṣẹ́ ìránṣẹ́ ó lé ó lé o.
The devil is a liar.
Iṣẹ́ ìránṣẹ́ ga, ìránṣẹ́ lé ó lé o.
Ọ̀rọ̀ Pásítọ̀ Máyọ̀dé yìí, ẹ̀mí mímọ́ jẹ́ kó máa yé mi wípé it is no longer physical but spiritual.
Jọ̀rọ̀, ṣé kì í ṣe wípé this is a plot to destroy the household of faith? Èṣù dẹ̀ fẹ́ gbé church yìí kó wó lulẹ̀.
And mummy, ṣe notice pé àwọn member ti ń decrease? Lẹ́nu ọjọ́ mẹ́ta mo ti ń ṣọ́ wọn. Last Sunday, member tí ó wà ó ṣò. Member ti ń decrease o.
Ẹ wò mọ́ mi, ọ̀rọ̀ tèmi ni pé mi ò fẹ́ ṣopó. Mi ò fẹ́ ṣopó, ọmọ kékeré ara mi ni mí. Member ń decrease ní church. Máyọ̀dé ò máa ṣe bó ṣe yẹ kó ṣe mọ́lé. Máyọ̀dé ò kì í jẹun mọ́lé. Ṣe ló máa máa daddy. Kò ń báyọ̀ sọ̀rọ̀. Ó tiẹ̀ ti wá di ẹlòmíì pátápátá. Òun mọ́ mi ẹ̀ bá wa wá nǹkan ṣe sí. Mi ò fẹ́ ṣopó o.
Oh, Lord Jesus. Oh, Lord Jesus. Oh, Lord Jesus. Oh, Lord Jesus. Bra Matthew.
Yes, mom.
Ṣé rí ti àwọn members tí wọn ò wá mọ́ sí ìjọ Ọlọ́run?
Okay.
A máa ní láti ṣe meeting lórí yẹn.
Bẹ́ẹ̀ni.
Follow up evangelism la máa ṣe.
Okay.
A ní láti get list gbogbo wọn pátá.
Okay, ma.
A lọ kí wọn nílé lẹ́yọ kọ̀ọ̀kan. Nǹkan tá a máa ní láti jẹ́ kó yé wọn ni wípé look,
Okay, ma.
tá a bá ń wá sínú ìjọ Ọlọ́run,
Bẹ́ẹ̀ni.
kó ń ṣènìyàn la bá wà. Ènìyàn lè já àyàn kulẹ̀. Flesh, ẹran ara yìí ni gbogbo wa ní. Ìyẹn dẹ̀ túmọ̀ sí pé kò sẹ́ni tí ò lè backslide. Ṣùgbọ́n tí wọ́n bá ń lọ sínú ìjọ tó ń lọ nítorí Ọlọ́run tí kì í ṣe ti ènìyàn, Ọlọ́run á mẹ́ni náà dúró. Nǹkan kí nǹkan tí ò bá ṣẹlẹ̀ sínú ìjọ ẹ̀, ẹ jọ̀ọ́. So ẹ note it down.
Ẹ má worry.
Follow up evangelism.
I will do that, ma. I will do that.
Ọkọ mi, ní agbára Ọlọ́run, tógo bá ń jẹ́ ti Ọlọ́run, tèmi yẹ ẹ́ dẹ̀ gbàgbọ́ wípé ògo ń jẹ́ ti Ọlọ́run ò ní ṣubú.
Àmín, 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 àmín.
Ilé ẹ ò ní dàrú.
Àmín, àmín.
Ọkọ ẹ ò ní kùnà ògo.
Àmín, àmín, àmín.
Kò ní fi pé mò ń sin Ọlọ́run, kò ní fi pìtàn.
Àmín, àmín o, àmín Jésù, àmín.
Gbogbo ogun tí èṣù tó gbé dìde kò ní gbérí.
Àmín, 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 àmín.
Àdúrà la fi máa jagun. Ìyẹn ló ń pè pé spiritual warfare la wà yìí o.
Àbí àní choice náà ni.
Aláti jà pẹ̀lú àwẹ̀ àti àdúrà. Rántí wípé Bíbélì ní we wrestle not against flesh and blood.
Ẹ pẹ̀lẹ́, sister.
Ẹ rọra sà.
Jésù ò ní fi yín sílẹ̀. Jésù á máa wà pẹ̀lú yín. Ẹ jọ̀ọ́, ṣé mo lè mọ orúkọ yín?
Oyin lorúkọ mi.
Oyin, beautiful. Ṣé rí bí ó ti wù kí kòrò lè kéré mọ́, ọmọ aráyé ò ní da ìkorò pọ̀ mọ́ oyin ayé yín.
Àmín Jésù.
Ayé yín á túbọ̀ máa lóyin, á máa ládùn sí.
Àmín Jésù.
Ẹ wo bí mo ṣe ń wò yín yìí, mo rí i pé ológo ni yín. Tẹ́nikẹ́ni ò bá tíì sọ fún yín tẹ́lẹ̀, èmi ń sọ fún yín. Gẹ́gẹ́ bí ẹni àmì òróró, mo rí i pé ológo ni yín.
Jésù ṣeun.
Ògo ayé yín ò ní pòórá lójijì.
Àmín Jésù, àmín.
Ṣé tí wàá rí bẹ́yìn ṣe jẹ́ ọmọ ológo yìí? Tí ọmọ aráyé ò bá wùwà èṣù téṣù ò gbé wọn wọ̀ kán fọwọ́ aago sẹ́yìn. Láìpẹ́ láì jìnnà, mo rí yín nípò olórí orílẹ̀-èdè.
Ah, Jésù ṣeun, Olúwa ṣeun. Ah, èmi náà.
Bẹ́ẹ̀ ni. Torí ègbé ni ẹni tí a ò fi rán tó ń jíṣẹ́. Ṣé tí wàá rí kí ọmọ aráyé má bàa lè fa ọwọ́ aago sẹ́yìn? Bẹ́ẹ̀ ṣe jẹ́ ológo yìí, mo rí pé àwọn áńgẹ́lì tó dóyìíká yín, àwọn áńgẹ́lì tó ń bá yín ṣe, Wọ́n ní ìbáṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú áńgẹ́lì tó ń tẹ̀lé mi kiri. Fún ìdí èyí, kọ́mọ aráyé má bàa lè fọwọ́ aago sẹ́yìn sẹ́, á da tí oyin ayé yín tó bá lè yọ wọnú òróró ayé tèmi. Kẹ́ ẹ fún òróró tọ́lọ́run fi sàmì sí mi lórí láyè kó wọnú oyin ayé yín. Ẹ gbọ́ mi, kó yín rọ̀ mọ́lá, kó yín yọ wọnú ọlá, kó yín kán sọ́lá, kó dẹ̀ máa lọ bẹ́ẹ̀.
Pastor, ọ̀rọ̀ yín ò fi taratara yé mi. Bẹ́ẹ̀ ni.
Nǹkan tí mò ń gbìyànjú àti sọ fún yín, Sista Oyin, ni wípé bí àwa ṣe wà yìí, Ọlọ́run ló pè wá. Ẹni àmì òróró ni wá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ nílò òru wa kó yin ayé yín má bàa lè parẹ́ lójijì, kó yin ayé yín má bàa lè gbẹ. Tẹ́ ẹ bá wá fúnrú wa láyè ká fi òróró wa ká kàn sí orí oyin yín, kó yọ wọn yín, kó yín kó máa dùn, kó máa fẹ̀, kó máa dán sí, torí ológo dídán ni yín. Irú ẹ̀ ni mò ń bá yín sọ. So that Ọlọ́run Jésù á gbé yín débi tí a ti yàn yín, tá a ti kọ́ mọ́ yín láìpẹ́ láì jìnnà. Ṣọ́rọ̀ mi ti ń yé yín bẹ́ẹ̀ yẹn? Ẹ́?
Pastor.
Sista Oyin.
Pastor. Ọ̀rọ̀ yín yé mi.
Ọpọlọ yín ò ní lọ, Sista Oyin. Ẹ tó wá lóyin lásán o. Ẹ lógo lásán, Ọlọ́run tún jogún ọpọlọ fún yín. Ọpọlọ yín ò ní pòórá. Ẹ ní báyìí tí ọ̀rọ̀ mi ti yé yín, ǹjẹ́ ẹ lè fún mi ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín?
080.
Ẹ má worry, ẹ máa pè lọ.
Really? 38 123 321.
38123321. 080 ló bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Sista Oyin, Jésù á máa wà pẹ̀lú yín. Máa gbá yín láago.
Pastor.
Sista Oyin.
Ṣé mo dẹ̀ lè máa gbé oyin mi lọ?
Ẹ wò ó, ẹ máa gbé oyin yín lọ temporarily. Ṣé ẹ rí, òróró mi ń bọ̀ wá lẹ̀pọ̀ mọ́ oyin yín láìpẹ́. Máa ṣá yín ní aago.
Combination yẹn dẹ̀ máa bad.
Jésù á wà pẹ̀lú yín.
Àmín. Ẹ bá mi kí Jésù.
Jésù á gbọ́.
Sister, God bless you. Please, you say you want to see our daddy.
Bẹ́ẹ̀ ni sà, àwọn dájú mi ní fẹ́ rí.
Sister mi, daddy ti fẹ́ rí àwọn náà ní níwájú wa. Gbogbo ọ̀rọ̀ tẹ́ bá mú wá síwájú Ọlọ́run pátápátá, ẹ ṣàlàyé fún wọn, Ọlọ́run ń gbọ́.
Ẹ̀ẹ́n, ṣé kí n sọ?
You can go ahead. Kò sí
Ẹ free láti sọ̀rọ̀.
Àbí?
Ó dà, tẹ́ bá ní kí n sọ sà, èmi rò pé bóyá láàárín mi àti yín, àmọ́ tẹ́ bá ní kí n sọ náà, èmi la máa fi sọ.
No, No, you are free to talk.
Ẹ ṣé sà.
Yeah, sọ nǹkan tó bá fẹ́.
Ẹjọ́ ọkọ ọmọ yín ni mo wá fi sùn yín o. Bẹ́ẹ̀ ni, Pásítọ̀ Máyọ̀dé.
Pásítọ̀ Máyọ̀dé.
Bẹ́ẹ̀ ni.
Ṣé kò sí?
Ṣé bí mi ni mo jókòó tó wá bá mi gẹ́gẹ́ bí pásítọ̀, ó gbé báíbù jáde, ó bẹ̀rẹ̀ sí í ṣe oríṣiríṣi verse, ó bẹ̀rẹ̀ sí í fi oríṣiríṣi ọ̀rọ̀ Ọlọ́run, ó fi ń dè mí, ó ń dè mí, ó ṣe ń dè mí mò ń túra mi, ó ń dè mí mò ń túra mi. Àmọ́ ẹ mọ̀ pé pásítọ̀ ni, tó bá dé stage kan mi ì ríra mi túmọ̀, mi ò ríra mi túmọ̀, ó gbá bọ́ọ̀lù, ó ti score báyìí. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin èèyàn Ọlọ́run ẹ believe nínú kan máa ṣe yín? Ẹ ẹ̀yin náà wọ́n ṣe bẹ́ẹ̀.
Dúró dúró, kí ló ń sọ? Daddy, Mommy, kí ló ń mi ò understand.
Ẹ má bínú àǹtí, sister mi, ẹ mọ̀ wípé ilé Ọlọ́run, èèyàn Ọlọ́run dẹ̀ ní gbogbo wa.
Oh yes.
Pásítọ̀ Máyọ̀dé tó dárúkọ yìí, èèyàn
Èèyàn Ọlọ́run bẹ́ẹ̀ ni.
Jesus Christ.
Ṣé kìí ṣe pé ẹ ń sọ fún wa nísìn wípé ẹ lóyún?
Bí ìgbà tẹ wo fá tẹ ẹ jẹ́ náà nìbọn ẹ wo fá torí mo ti kọ́kọ́ sọ tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni mo lóyún fún ẹ, confirm ẹ àbí ẹ tí mo ojú ẹ wojú mi dáadáa, ẹ rí pójú mi funfun, ẹ rí. Ẹ wo gbogbo ìtẹ́ wá sọ yẹn kékeré ni o. Ṣé wá rí Pásítọ̀ Máyọ̀dé ọkọ ọmọ yín, tèmi àti ẹ̀ ti jọ sọ̀rọ̀ tọ́rọ̀ ti wọ̀ tẹ́lẹ̀, ó rí mi, ó lóun ò mọ̀ mí rí, ó ní nǹkan kò pa wá pọ̀ mọ́. Ṣé rí ayé àtijọ́ ló máa ń ṣe ewé yìí egbòlé àbí anything, ìsín social media ni. Bẹ́ẹ̀ ni, ṣe bẹ́ẹ̀ lórúkọ ẹ lórúkọ tó protect ẹbí ò ní orúkọ. Ìgbà tí bá gbé lọ sí orí Instagram, tí mo kọ́ lẹ́, tí mo wá Facebook, TikTok, ó ya wèrè gan. Mo ní ilé ìsopọ̀ o, ibẹ̀ lẹ́sìn máa lọ mú, kì í ṣe mo ti ń bá tọ́sí kò fẹ́ gbọ́.
Ẹ ṣe sister mi, ẹ má wàá ṣe. Ẹ ó ti sọ fáwa, ẹ jẹ́ káwa take action. Ó ti yẹ.
Ẹ ṣe gan sa, aṣọ yẹn gangan ni mo wá fẹ́. Bẹ́ẹ̀ ṣe ń take aṣọ yẹn, èmi gan máa take tèmi náà. Ṣe ti gbọ́? Tẹ́ bá pẹ́ jù, ẹ̀rí rẹ̀ yín ní Instagram.
Ẹ mọ̀ mi.
Ẹ tẹ̀lé wọn obìnrin sóbìnrin.
Ẹ sister, sister.
Ṣe kíá, ṣe kíá.
Sister.
Ní orúkọ Jésù Kristi ní a gba àdúrà.
Àmín.
Àmín. Àmín lórúkọ Jésù. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Lálàkọ́kọ́, mo fẹ́ kí ọ̀rọ̀ tá fẹ́ sọ ń bì kó wà confidential. Mi ò fẹ́ kí etí kankan gbọ́ yàtọ̀ sáà táwa lórí ìjókòó. Pásítọ̀ Máyọ̀dé.
Daddy.
Jọ̀ọ́, ǹjẹ́ o mọ arábìnrin tó wà lórí ìjókòó?
Mi mọ̀ rí sà.
Ah, ah. Pásítọ̀ Máyọ̀dé, mo fẹ́ kó rò dáadáa. Mo fẹ́ kó tẹ́rẹ̀ nínú, kó wo arábìnrin yìí dáadáa, kó dẹ̀ sọ ibi tó ti mọ̀ fún wa.
Mo ti rí lẹ́ẹ̀kan ṣoṣo rí, ṣùgbọ́n mi ì mọ̀ rí.
Ah.
Mọ́mì.
Ẹ̀kan kò dẹ̀ mọ̀ rí.
Pásítọ̀.
Máa kàn rí.
Ẹ wò, ṣé mo wí pé iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run gbélé wa lọ́wọ́ yìí, iṣẹ́ tó lágbára.
Oh yes, oh yes.
Kò sẹ́ni tó pé tán láàárín gbogbo wa.
Oh yes.
Bíbélì ní tàbá sàmì ẹ̀ṣẹ̀, ta ló lè dúró? Ẹlẹ́ṣẹ̀ ní gbogbo wa.
Oh yes. Yes.
Àánú là ń tọrọ.
Bẹ́ẹ̀ni.
Pásítọ̀, àwa ti rí nǹkan tẹ́ ẹ̀ rí o. Ó ní evidence tí sister wa yìí tó ti fi hàn gbogbo wa tá ti fojú wa rí o. Ẹ jọ̀ọ́, kọ́rọ̀ yìí kò níyànjú la fẹ́ kí Ọlọ́run dẹ̀ bá wa Bá èṣù wí.
Àmín.
Wọ́n wá dá ibi dúró ni.
Àmín.
Èmi nǹkan tá a máa ṣe.
Àmín Jésù.
Ẹ ṣe.
Ah, mọ́mì, dádì, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ẹ̀ẹ̀kan péré ni mi ò fojú mi kan ọmọbìnrin rí. Ẹ̀ẹ̀kan ṣoṣo yẹn ni ìgbà tó wá accuse mi wípé òun lóyún fún mi.
Ó dá yín lójú.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ẹ wò, tí ọ̀rọ̀ tí mi ń sọ ṣáájú tó bá yé mi, àwa rí fídíò evidence tó fi yé wa.
Rí o.
Ẹ má wá ti rí i. Sísà mi, gbogbo wa láti wò ó. Fídíò evidence táwa dẹ̀ rí kì í ṣe fídíò evidence ti wípé ẹ ṣẹ̀ṣẹ̀ mọ́ra yín nígbà téèyàn kan jọ. Àwa ti rí. Àní kọ́rọ̀ ẹ̀ kó níyànjú kí Ọlọ́run wá kó wá jọba nínú ọ̀rọ̀ yìí láfẹ́. Ẹ jọ̀ọ́, for the sake of Christ, for the love of Christ, for the love and the sake of your ministry.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú mọ́ mi.
Yes, sir.
Pastor, Bíbélì wípé he who covereth the sin will not prosper. Pastor, ẹ ti prosper. Tó tún máa fa àìní prosper, ẹ má fààyè gbà. Kí ló ṣẹlẹ̀? Ẹ ṣàlàyé.
Ẹ wò, solution
Àbí?
A máa wá báyìí.
Gbogbo wa la jókòó wá síbí láti wá ṣe o.
Mo understand, mọ́mì. Bí gbogbo èèyàn bá tiẹ̀ mọ̀ mi, dádì, ẹ mọ̀ mi dáadáa.
Oh yes, ó ní sọ. But ọ̀nà tó wá gbà yọ sí wa yìí, ó jẹ́ ìyàlẹ́nu fún wa.
Mi ò gba ọ̀nà ibì kankan yọ. Ṣé rí, lẹ́yìn tí mo bá ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi fún Ọlọ́run Ọba àti Jésù tí mo tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, ẹni tí mo tún máa ń fi ọ̀rọ̀ mi lọ, tí mi ò kí ń fi nǹkan kan bò fún, mọ́mì tó jókòó yìí ni wọ́n mọ̀ dáadáa. Mọ́mì, kò sí nǹkan tí mo máa ń ṣe tí mo máa fi bò fún yín, ẹ mọ̀ mí.
Ẹ wò, ẹ wò, ẹ kò sẹ́ni tí ó lè dẹ́ṣẹ̀, ara ẹran ara là ń sọ.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni, yes.
Kò sẹ́ni tí ó lè dẹ́ṣẹ̀, àánú ni gbogbo wa ń tọrọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò ó, ẹ ṣáà ní nǹkan tó bá ṣẹlẹ̀ ní kẹ́jẹ́ ká mọ̀, ká lè mọ nǹkan tá a máa ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ká yanjú gbogbo ẹ̀ kó tán bẹ́ẹ̀.
Jésù ń gbọ́, mi ò mọ arábìnrin yìí rí ju ẹ̀ẹ̀kan ṣoṣo tó wá bá mi tó accuse mi pé mo fóun lóyún, ẹnu dẹ̀ yà mí pé mi ò mọ̀ ẹ́ rí. How is that possible?
Jésù ń gbọ́ lọ́dọ̀ ẹ̀, Jésù ń gbọ́ lọ́dọ̀ tèmi náà. Àjọ ṣe ó lè doyún. Kí ló tó ṣe ń ṣe báyìí?
Ẹ jọ̀ọ́, sísá mi, kò lárúgbó. Ẹ má
Ẹ mọ nǹkan tí mo lè ṣe o.
Ẹ má
Ẹ sọ ọ̀sán nǹkan tó lè ṣe lọ́tọ̀.
Ẹ wo tẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ ń bá wa wà bí ẹ̀mí mímọ́ ló máa bá yanjú ọ̀rọ̀ ìkí
Ṣàwọn mi ò sọ̀rọ̀ látẹ̀kọ̀, ẹ̀mí mímọ́ ni.
Ọlọ́run máa bá yín, ó máa bá mi pọ́n yín lé.
Ọlọ́run máa yà mí Yéṣu. What are you saying? Mi ṣáà kì í ṣàròbó. Ẹ wo mọ́ mi rí mọ́mì nírú situation báyìí. Bọ́rọ̀ bá ṣe ta kókó tó mọ́mì máa tú. What is chasing me off? Ẹni kan fẹ́ sọ̀kò sí ibi tó ń dùn ni. Ó fẹ́ da ẹbí tó ń dùn. Ó fẹ́ dàrú. Ìdílé tó ń dùn. Ó fẹ́ dàrú. Ọlọ́run ẹ̀ ṣe máa dalé ayé ẹ̀rú.
Iṣẹ́ ìránṣẹ́ ga, iṣẹ́ ìránṣẹ́ lé ó lé o, iṣẹ́ ìránṣẹ́ ga, ó lé ó lé o, iṣẹ́ ìránṣẹ́ ga, iṣẹ́ ìránṣẹ́ lé ó lé o, iṣẹ́ ìránṣẹ́ ga, ó lé ó lé o. Bàbá mi ló lọ́kọ̀ tí wàá kọ́ rẹ̀ o, ó ti mọ̀ pé mo wà nínú ọkọ̀ o.
Ṣé tó bá parẹ́, ṣé yẹn ló pọ̀ ẹ̀kú? Ìwọ fúnra ẹ as pastor, ó mọ irú ìjìyà tó wà fún ẹni tó bá ṣe bẹ́ẹ̀. Ó ṣe máa parẹ́. Look here, kí n bẹ́ẹ̀ sọ tòótọ́ ọ̀rọ̀, ó ti kùnà totally nínú iṣẹ́ ìránṣẹ́ pẹ̀lú àwọn ìwàkiwà tó ń wù yìí. Jẹ́ n sọ fún ẹ, Máyọ̀dé, ó máa kún fún àwẹ̀ àtàdúrà. Kì í dẹ̀ ń ṣe ìwọ nìkan ló máa kún fún àwẹ̀ àtàdúrà. Ìyàwó ẹ ń láti bẹ́ẹ̀ gba àwẹ̀ tí mò ń sọ yìí. Máyọ̀dé.
Daddy, mo kúkú ń gbàwẹ̀, mo ń gbàwẹ̀, mo ń gbàdúrà dédé. Kò yé mi náà, gbogbo ẹ̀ ó ti sú mi. Because ẹ wo, iṣẹ́ ìránṣẹ́ mi wá fẹ́ bọ́ mọ́ mi lọ́wọ́ lójijì.
Kì í ṣe pé ó fẹ́ bọ́ mọ́ ẹ lọ́wọ́, ó ti bọ́ mọ́ ẹ lọ́wọ́ already. Àwẹ̀ àti àdúrà nìkan ló lè gbé ẹ ró. Ìwọ àti ìyàwó ẹ láti kún fún àdúrà. Ó ti tú ìjọ mọ́ mi lórí tán. Tó o bá ṣe grace Ọlọ́run tí mo rí gbà. Look here, kò sígbà tó bá dẹ́sẹ̀ wọnú ṣọ́ọ̀ṣì tínú mi máa ń dùn. Inú mi ò ń dùn sí ẹ nítorí pé kí ni ká ti gbọ́? Ìjọ tí mo ti kó jọ látijọ́ yìí tó wá fẹ́ déédéé dàrú lọ́sàn-án kan òru kan.
Daddy, kò wù mí náà bẹ́ẹ̀. Daddy, please help me. Ẹ jọ̀ọ́,
Báwo ni ṣe fẹ́ ràn ẹ́ lọ́wọ́? Tó bá wọ ṣọ́ọ̀ṣì, inú àwọn ará ìjọ tó kù kò ń dùn sí ẹ. Ibo dẹ̀ la ti fẹ́ gbọ́ yí pé pásítọ̀ àtàwọn ọmọ ìjọ kan máa ní ìkùnsínú síra wọn? Kódà kò bójú mu. Kí n má purọ́ fún ẹ, gẹ́gẹ́ bí mo ṣe sọ, o ní láti kún fún àdúrà, Máyọ̀dé. Ó mà ṣe o, ó mà ṣe o. Mi ò mọ ibi tí ogun yẹn ti wá o, but mo nígbàgbọ́ pé ogun yẹn ti ṣẹ́. Ibi tó gbà wọlé sí ìgbésí ayé ẹ kò yé mi, but mo mọ̀ pé pẹ̀lú àwẹ̀ tá a máa gbà, ogun yẹn ó máa ṣẹ́. Lágbára Ọlọ́run, gbogbo ogun tó wọlé ayé ẹ wá á di pẹ̀tẹ́lẹ̀, gbogbo ẹ̀ á di ohun gbàgbé. Ṣùgbọ́n púpọ̀ náà ọwọ́ ẹ ló kù sí. Òun láti gba àdúrà ní kíkan kíkan. Mi ò ní purọ́ fún ẹ. Ó dẹ́ṣẹ̀ sọ́lọ́run gẹ́gẹ́ bí olùṣọ́, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Olúwa. Ó dá ẹ̀ṣẹ̀ gidi gan sí Olúwa.
Mi ò mọ̀ọ́mọ̀, ẹ̀ṣẹ̀ mọ̀ọ́mọ̀ dá ni. Mo dẹ̀ ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, mo ń gbàwẹ̀, mo ń gbàdúrà. Mi ò mọ̀ọ́mọ̀, kò yé mi, kò yé mi bí gbogbo ẹ̀ ṣe dàrú.
Anyway, Ọlọ́run ló máa bá sọ̀rọ̀. Wàá kí pé Ọlọ́run ẹ̀ dáadáa. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, á dẹ̀ ẹ́ lóhùn. Nítorí pé òun náà ló sọ pé ká kanlẹ̀kùn, òun á ṣí fún wa. Wípé òun dẹ̀ máa dáríjì wa. Ọwọ́ ẹ̀ ní gbogbo èyí tó kù sí wa, Máyọ̀dé. Mi ò ní sọ ju bẹ́ẹ̀ lọ fún ẹ.
Ìpìlẹ̀ tí Jésù fi lélẹ̀ léyìí tí bàbá aládùúrà ń tọ́. Kẹ̀dà má ṣe rò pé ó yà kúrò níbẹ̀ o, ó dúró lé Kristi àpáta o.
Mo ń gbọ́ gbogbo àlàyé yín, sà.
Ẹ rí ìṣípayá tí mo rí sí Pásítọ̀ Máyọ̀dé, ó lágbára díẹ̀.
Máyọ̀dé àbí?
Màá fẹ́ kẹ́ bá mi sọ fún ọ pé wọ́n láti gba àwẹ̀ ọjọ́ 7.
Àwẹ̀ bíríbírí ọjọ́ 7.
Wọ́n dẹ̀ ń láti máa gba àdúrà ní wákàtí wákàtí. Tó bá ṣe ṣe, kàn ka Psalm 61, kàn kà sínú mi. Kàn máa sọ fún Ọlọ́run ọba wọn pé ẹnikẹ́ni lẹ́yìn abẹ̀mí tó bá gbèrò aburú o, bó tilẹ̀ nǹkan pọ̀ tó, yálà ọkùnrin obìnrin ni wọ́n, kí Olódùmarè kó tú ìmọ̀ wọn ká. Èyí tí ò bá fẹ́ gbà nínú wọn, tí Ọlọ́run bá ní kó máa lọ tẹ́lẹ̀ dè wọ́n lọ́rùn, kò tí ì láìfì. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún wọn.
Okay sir, okay sir. Màá sọ fún tó bá dé, sir.
Ègbé ní fẹ́ni tá ò fi rán tó ń jẹ́ o, ìbùkún lẹ́ni tá fi rán tó ń jíṣẹ́ náà.
Okay, it is well, sir.
Ìpìlẹ̀ tí Jésù fi lélẹ̀ léyìí tí bàbá aládùúrà ń tọ́. Kẹ̀dà má ṣe rò pé ó yà kúrò níbẹ̀ o, ó dúró lé Kristi àpáta o. Bàbá mú ń bẹ̀bẹ̀ o, àdẹ̀dá mú ń bẹ̀bẹ̀ o, dákun má ṣe dojú àdúrà tì mí, dákun má ṣe dojú àdúrà tì mí o. Elédùmarè bàbá jọ̀ọ́ dá mi lóhùn ọba rere, má jẹ́ káyé ṣe sí ọ̀sọ́rọ̀ mi, má tì mí lójú o. Èdùmàrè bàbá dá mi lóhùn ọba rere, má jẹ́ káyé ṣe sí ọ̀sọ́rọ̀ mi, má tì mí lójú o. Elédùmarè bàbá dá mi lóhùn ọba rere o, má jẹ́ káyé sọ pé kò tán di mi, má tì mí lójú o. Èdùmàrè bàbá dá mi lóhùn ọba rere, má jẹ́ káyé ṣe sí ọ̀sọ́rọ̀ mi, má tì mí lójú.
Ha. Jésù, Ọlọ́run ọba o. Jésù, kí ló dé? Kí ló dé tílẹ̀ ọlọ́ra mi ò lọ́ra mọ́? Ha! Kí ló dé tí koríko ti wù bó gbogbo ohun ọ̀gbìn mi? Ṣé bí wọ́n ní bólóde òkú ojúde ò gbọ́dọ̀ wú koríko? Kí ló dé tí gbogbo eléyìí ṣẹlẹ̀ lójú ẹ̀mí mi? Ilẹ̀ ọlọ́ràá rẹ ò lè lọ́ràá mọ́, nítorí pé àtùpà ni ìwọ ń ṣe tí ò rídìí ara rẹ. Ẹni tí ó jẹ́ egungun ìhà rẹ, ìhà wo ló kọ sí iṣẹ́ tó ń ṣe? Iṣẹ́ ìránṣẹ́ tí a gbélé ọ lọ́wọ́, ìhà wo ló kọ sí? Ṣó ń ṣàdúrà fún ẹni àbò ń ṣépè? Àmọ́ lọ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ, nítorí pé àsìkò ṣì wà fún ẹ, o sì ráàánú gbà. Lọ yẹ ara ẹ wò, kó tún èrò ara ẹ pa.
Bàbá mi lọ́lọ́kọ́ tí wàá kọ́ rẹ̀ o. Ó ti mọ̀ pé mo wà nínú ọkọ̀ o. Bàbá mi ló lọ́kọ̀ tí ń tukọ̀ lọ o. Ó ti mọ̀ pé mo wà nínú ọkọ̀. Sinmi délé ọlọ́kọ̀ yìí o. Bàbá mi. Má ṣe jẹ́ kọ́kọ́ yìí dànù o. Bàbá mi. Má má jẹ́ kọ́kọ́ yìí wọgbó. Bàbá mi. Mú mi délé ọlọ́kọ̀ yìí o. Bàbá mi. Dẹ́kun wá ṣamọ̀nà mi o. Nílé ayé o.
Dákun wá ṣamọ̀nà mi o nílé ayé. Dákun wá ṣamọ̀nà mi o nílé ayé o. Dákun wá ṣamọ̀nà.
Holy Ghost fire! Holy Ghost fire! Holy Ghost fire! Olúwa, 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 ẹ̀mí èṣù, ẹ̀mí òkùnkùn, ẹ̀mí òkùnkùn tó wà nínú arábìnrin náà, tó wà nínú ìránṣẹ́, kó bẹ̀rẹ̀ sí ní jáde. Fire! Fire!
Ìwọ, ìwọ ló fà á, ìwọ ló fà á.
Holy Ghost fire!
Ẹ̀rọ tí mo dè mọ́lẹ̀.
Fire!
Ẹ̀rọ tí mo dè mọ́lẹ̀. Ìwọ.
Baby, ṣòro tí n bá ní kí n bẹ̀rẹ̀ láti máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ilẹ̀ aṣú, ilẹ̀ amọ́ lórí gbogbo oore tó ti ṣe fún mi.
Kí ló mean?
Ah, ó mọ̀ pé Yorùbá pòwe pé ẹni dúpẹ́ ẹ̀ní á rí mi gbà lọ́la.
Ṣé ọmọ Yorùbá dẹ̀ ni wọ̀ yìí ṣá?
Ọmọ Yorùbá ni mí.
Yorùbá ni ẹ tó ń sọ pé ẹni dúpẹ́ èní á rí mi gbà lọ́la. Wọ́n ní ẹni tó bá dúpẹ́ oore àná á rí mi gbà.
Ó ṣẹ̀ṣẹ̀ Èmi ni.
Pẹ̀lẹ́. Bọ̀dá dí ò fagúnwà. Baby, mo lè fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ o.
Ó free láti béèrè lọ́wọ́ mi. Honestly, sórí question tó fẹ́ béèrè yẹn. Honestly, wàláì tàláì, máa sọ òótọ́ ọ̀rọ̀ fún ẹ. Honestly. Yeah, shoot.
Má bínú gan.
Okay.
Jọ, Àǹtí Moráyọ̀, ṣó dá ẹ lójú pé àbúrò ẹ ni wọ́n?
Ah, ah, irú question wo ló ń béèrè lọ́wọ́ mi náà? Sórí Moráyọ̀ tó ń wò yẹn, ìgbà tí ìyá wa fẹ́ bí, mo wà ní hospital pẹ̀lú wọn. Honestly speaking, èmi mo wà mẹ́gbà tó ń bi tó ń gbélé mi lọ́wọ́ báyìí ní kókó. So definitely nǹkan tí mo ń sọ fẹ́ sìn ni pé àbúrò mi tọmọ tìyá bàbá kan náà làwa méjèèjì. Kò ju bẹ́ẹ̀ lọ.
Tó bá rí bẹ́ẹ̀, kò sí wàhálà bọ́. Baby mi ní láìkí kò ṣẹ̀ mí o.
Ah, Ọlọ́run, ìwọ jẹ́ n sọ̀rọ̀ kan fún ẹ. Ṣòro ọ̀rọ̀ tó sọ ń sìn. Ọlọ́run mo pè é, tí n bá ní kí n fi Ṣàngó, Ọya, Christian, àyàgbọ́ àyàgbọ́, gbogbo tí n bá ní kí n fi búra, wàláì tàláì mi ò lè ṣe. Trust me.
Ó ṣe rí. Ó ṣe díẹ̀.
Yeah.
Ó dẹ̀ tún ní nǹkan kan.
Kí ni?
Ṣé mo pé o sọ pé a máa lọ sọ́dọ̀ daddy láìpẹ́?
Yes, mo sọ bẹ́ẹ̀.
Ó dẹ̀ mọ̀ pé pásítọ̀ ni daddy mi.
Mo mọ̀, yes.
Sórí, mo fẹ́ bẹ̀ ẹ́ pé irun orí ẹ yìí.
Ṣé irun yìí?
Jọ̀ọ́, bá mi.
Má sọ̀rọ̀ jù. Tí orí ibi tó ń lọ, ó ti yé mi. Bó ṣe ń sọ yẹn, it's done, mo ti gé. Mo ti má worry.
I love you.
I love you too. Ọlọ́run, this life. Kí ló ṣe lórí báyìí?
Yókò mi, yókò mi, pẹ̀lẹ́.
Ẹ ṣé máa.
Kí ló ṣe yín lórí?
Ilẹ̀kùn yẹn ló gbá mi lórí.
Ilẹ̀kùn, ah, ṣé kì í ṣe ilẹ̀kùn òkè tó complain pa yẹn?
Ilẹ̀kùn yẹn náà ni ìyá. Ṣé mo sọ fún ẹ pé kò sí much lọ́wọ́ mi? Ìgbà tí o ò fún mi lówó mọ́, kó má dẹ̀ pé wàhálà mi pọ̀, pé mo ń disturb ẹ, mo ń pè ẹ́ pé mo need owó.
Wọ́n náà mọ̀.
Ẹ̀yin náà, kí ló ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ ṣe fọ́kọ yín lówó?
Pásítọ̀ ni daddy mi, ó dẹ̀ máa ń hard láti gbowó lọ́wọ́ wọn.
Pásítọ̀ ni daddy mi?
Bẹ́ẹ̀ ni.
Ẹ lè rówó lọ́wọ́ wọn. Ẹ jọ̀ọ́, ṣé wọ́n ń dáwó church sí yín?
Wọ́n máa ń dáwó.
Wọ́n dẹ̀ máa ń dá ìdá mẹ́wàá náà.
Yes.
Ẹ dẹ̀ ní kò sówó. Kí ló téèyàn ṣe lọ síbi tó ti ń dáwó yẹn? Kéèyàn bu ìdá mẹ́wàá kẹ́ gbé wá fọ́kọ yín. Kẹ́ fọ́kọ yín lówó. Ẹ lọ sí church, ẹ jí owó daddy yín, ẹ kó wá fáwọn. Ẹ nà ó.
Ìdá mẹ́wàá. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ọkọ mi, ẹ pẹ̀lẹ́.
Jẹ́ jọ jẹ́ kí n ṣe ọ. So máa padà wá bá.
Kò sí wàhálà. Ẹ pẹ̀lẹ́, ọkọ mi, ẹ wá robe kẹ́ fi pa ibẹ̀ yẹn, ṣe ti gbọ́.
Ẹ ṣé máa.
Ẹ pẹ̀lẹ́.
Ìyàwó mi, má. Ẹ jọ̀ọ́, ṣé mo lè rí change díẹ̀ lọ́wọ́ yín tí mo lè fi ra rub yẹn náà? Kí n ti fi pa.
Ó máa fún yín, màá settle ẹ̀ tó bá dé.
Ẹ ṣé gan.
Kò sí wàhálà. Kò sí wàhálà. Má pẹ́ ọkọ mi. Àǹtí Mọ́ráyọ̀.
Yes.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín.
Ṣé ò le o?
Kò le rárá.
Ah, wá ṣe.
Ẹ jọ̀ọ́, kí ló wà láàárín ẹ̀yin àti Débọ̀?
Débọ̀, ẹ̀gbọ́n mi. Kò sí nǹkan kan láàárín mi àti Débọ̀ ju tẹ̀gbọ́n-tàbúrò lọ. Ó tán.
Ẹ dẹ̀ sure?
Of course.
Tẹ́ bá sọ bẹ́ẹ̀, kò sí wàhálà. Ṣé ẹ bínú ṣá?
Ah, rárá o, mi ò bínú.
Ìyá ọkọ mi.
Àbíkẹ́, kí ló dé tó pè wá ní ìpè pàjáwìrì tó dẹ̀ mọ̀ wípé gbogbo wa ń ṣiṣẹ́ lọ́wọ́?
Bẹ́ẹ̀ ni, èmi gan, mo ti ní ọkùnrin tí mo dè mọ́lẹ̀. Ìpè pàjáwìrì ẹ ló gbé mi wá síbí báyìí. Kí ló ṣẹlẹ̀?
Nǹkan tó bá ṣẹlẹ̀ gangan ni kò jẹ́ ká gbọ́, kó sọ̀rọ̀.
Olórí, ìyà jẹ mí lénìí. Ọmọkùnrin tí mò ń fi gbogbo ìgbésí ayé mi sìn, ó ń fi ọ̀bẹ ẹ̀yìn jẹ mí níṣu. Kò wá ṣe pé ó ń fi ọ̀bẹ ẹ̀yìn jẹ mí níṣu nìkan o, ó tún wá ń fi ọ̀bẹ ẹ̀yìn jẹ mí níṣu pẹ̀lú ẹni tó pè ní àbúrò ẹ̀ fún mi. Mo tún wá ṣe bí ọmọ gidi, mo tún wá bí ìkíní, mo bí ìkejì, àwọn méjèèjì ní kò sí nǹkan tó jọ láàárín wọn. Ṣé ẹ rí olórí, mo fẹ́ kí ojú wọn rí ohun tí ojú onírọ́ máa ń rí.
Má sọ fún mi pé o fẹ́ fi àwọn méjèèjì fi gba ipò igbákejì.
Bẹ́ẹ̀ ni olórí, àwọn méjèèjì yẹn gan-an mo fẹ́ fi gba ipò igbákejì nínú ẹgbẹ́.
Ó dáa. Ìyí obìnrin yẹn bíntín báyìí ni, ó fúyẹ́ gan, kò sí nǹkan tá a lè lò lára ẹ̀. Ṣùgbọ́n ọkùnrin yẹn, a sì lè rí nǹkan lò lára ẹ̀. Àmọ́ ó máa gbà wá ní ọjọ́ 7 ká tó lè mú balẹ̀.
Ọjọ́ 7.
Ọjọ́ 7. Tó bá wá lè ṣe lóní kíákíá, á jẹ́ wípé ipò igbákejì yẹn ti di ti ẹ nìyẹn.
Ó dáa bẹ́ẹ̀, gbogbo ohun tó bá máa gbà ni máa fi fún un.
Ó ti di ṣíṣe nìyẹn.
Àṣẹ́gun.
Àṣẹ.
Jesus Christ. Ah. Kí ló dé tọmọkùnrin wàwàkuwà báyìí?
Tó bá lọ wọ ara ẹ̀ pa ńkọ́? It is well.
Ah!
Kí ló dé?
Ó dùn mí gan. Ó dùn mí gidi gan ni. Ẹran tí mo ti dè mọ́lẹ̀, ó kún ọjọ́ 2 péré, wọ́n wá gbà lọ́wọ́ mi. Ah! Ọ̀rọ̀ náà dùn mí wọnú egungun. Àmọ́ olórí, mo fẹ́ mú ẹni tó ṣiṣẹ́ náà.
Ẹni tó ṣe iṣẹ́ yìí, ó sún ẹ pẹ́kí bí iṣan ọrùn.
Ó sún mọ́ mi gẹ́gẹ́ bí iṣan ọrùn. Ta ló lè jẹ́? Ìyá mi ni àbí bàbá mi?
Kò ń ṣe ìyá ẹ, kò dẹ̀ ń ṣe bàbá ẹ, ọmọ ìjọ yín ni.
Ọmọ ìjọ wa.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ìjọ pọ̀, ta gan-an ló ṣiṣẹ́ náà?
Máyọ̀dé ni.
Máyọ̀dé. Ah! Máyọ̀dé.
Máyọ̀dé ni. Ọ̀rọ̀ ẹnu ẹ̀ ni Ọlọ́run fàṣẹ sí tó fi gba ẹran lọ́wọ́ ẹ̀.
Olórí, Máyọ̀dé gbẹran lọ́wọ́ mi. Máyọ̀dé. Olórí, ẹ gbọ́, ṣé ipò náà ti wá bọ́ lọ́wọ́ mi?
Ó ti bọ́ nìyẹn.
Yéé! Olórí, kí ni mo lè ṣe? Mo fẹ́ di igbákejì.
Àtúnṣe ṣì wà. Tó bá lè sọ aṣọ ìríjú ẹ̀ di ẹni ìkọ̀. Aṣọ ìríjú ẹ̀.
Bíi ti báwo, olórí?
Tó bá lè da ojú iṣẹ́ ìránṣẹ́, tó bá lè dà á bolẹ̀.
Iṣẹ́ ìránṣẹ́. Ìyẹn di ṣíṣe, olórí. Iṣẹ́ ìránṣẹ́ yẹn màá dojú ẹ̀ bolẹ̀.
Hallelujah, hallelujah, hallelujah.
Ẹ kú àdúrà.
Ẹ ṣé.
Mo ní kí n gbé tíì yìí wá fún yín since mo mọ̀ pé tẹ bá fẹ́ lọ ṣe ministration, ẹ kì í fẹ́ jẹun lọ.
That's so thoughtful of you.
Thank you,
Thank you, dear.
Okay, dear.
All right, thank you.
Kí ló ń ṣe lẹ́gbẹ̀ẹ́ mi? Kí ló ń ṣe níbí báyìí? Ó gba ipò tán, ó wá ní agbára láti dáàbò bo ipò tó gbà.
Olórí, ẹ ràn mí lọ́wọ́.
Kí ni káwa wá ṣe? Ká kúrò níbí, ó fẹ́ fi títẹ fi kó bá títí wa. Ẹ̀yin ẹgbẹ́, kí ni ká ṣe fún? Kó kúrò láàrin wa.
Àwa gbàdúrà ẹlẹ́ẹ̀kejì, à ké p'Olúwa wípé ẹ̀mí èṣù, ẹ̀mí òkùnkùn kó pòórá lára Désiré, kí ẹ̀mí ẹ̀ ibikíbi tó bá wà kó padà, kó padà. Olúwa wọ là ń ké sí, Olúwa jẹ́ kẹ́mi Désiré padà. Orúkọ Jésù, àdúrà. Olúwa o, to God be the glory. Ògo ni forúkọ rẹ lókè ìwọ náà. Olúwa ṣeun, ó ṣeun tó tábìlì.
Ó dẹ̀ dá padà. Olúwa mà ṣe, Olúwa mà ṣe, oríkàgbé ìwọ fi fún wa, Olúwa ó dẹ̀ fi fún wa.
Ìpìlẹ̀ tí Jésù fi lélẹ̀ léyìí tí bàbá aládùúrà ń tọ́. Kẹ̀dà má ṣe rò pé ó yà kúrò níbẹ̀ o, ó dúró lé Kristi àpáta o. Bàbá mú ń bẹ̀bẹ̀ o, àdẹ̀dá mú ń bẹ̀bẹ̀ o, dákun má ṣe dojú àdúrà tì mí, dákun má ṣe dojú àdúrà tì mí o. Àfinimọ̀nà wá ṣamọ̀nà mi o. Àfinimọ̀nà o, yeah. Dákun wá ṣamọ̀nà mi o nílé ayé o. Dákun wá ṣamọ̀nà mi o nílé ayé. Dákun wá ṣamọ̀nà mi o